Kí ló dé tí ẹ̀ṣẹ̀ ṣì wà nínú ọkàn òun? Kí ló dé tó já pé ẹ̀ṣẹ̀ sì dé onígbèkùn? Kí ló dé tí òun sì ń ṣe tó ní ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ síbẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ sì ń gbénú ọkàn òun? Kí ló dé tí òun fi wà lábẹ́ ìṣàkóso ẹ̀ṣẹ̀? Kí ló dé tí òun kò lágbára lórí ẹ̀ṣẹ̀? Síbẹ̀ sọ pé Jésù kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Bẹ́ẹ̀ ni ìdáhùn béèrè yẹn ti wà nínú ẹsẹ̀ tí a kà yẹn. Jòhánù dáhùn, ó wí pé ní ijọ́ kejì, Jòhánù rí Jésù ń bọ̀ lọ wá sọ́dọ̀ rẹ̀, ó sì wí pé, "Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹ̀ tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ." Ìbéèrè tí a ń béèrè lọ́kàn wa yẹn, Ọlọ́run ti dá ìbéèrè yẹn. Ìbéèrè náà ni pé tó bá jẹ́ pé tòótọ́ ni ọ̀dọ́ àgùntàn ti kó ẹ̀ṣẹ̀ mi lọ, kí ló dé tí ẹ̀ṣẹ̀ mi sì wà síbẹ̀? Èyí ni ẹ̀rí Jòhánù o. A sì mọ̀ pé òtítọ́ ni ẹ̀rí rẹ̀. Nígbà tí Jòhánù dé, ó jẹ́rìí pé Jésù ni ìmọ́lẹ̀ ayé. Ní Jòhánù orí 1 ẹsẹ̀ 6, ọkùnrin kan wá tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá, orúkọ ẹni tí ń jẹ́ Jòhánù. Òun náà lè a sì rán fún ẹ̀rí kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, pé gbogbo èèyàn kó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Ète tí Jòhánù fi ń jẹ́rìí nìyí, pé ká lè gbàgbọ́. Nígbà tó wá sọ pé, "Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹ̀ tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ," ó túmọ̀ sí pé kì í ṣe ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì nìkan. Ọlọ́run kò fi Jésù Kristi fún Ísírẹ́lì tàbáwọn Júù nìkan. Gbogbo àgbáyé ni Ọlọ́run fi Jésù Kristi fún. Aláwọ̀ dúdú, aláwọ̀ pupa, aláwọ̀ funfun, aláwọ̀ gbogbo àwọ̀ yòówù, bí àwọ̀ márùn-ún tí a ní láyé, gbogbo wa ni Jésù kú fún. Kì í ṣe pé tó fẹ́ kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ó ní, "Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹ̀ tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ." Ìtumọ̀ abẹ yẹn ni pé kì í ṣe pé ó fẹ́ kó o lọ, kì í ṣe pé ó ṣèlérí pé òun ó kó o lọ, kì í ṣe pé ó pinnu pé òun ó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ, kì í ṣe pé wípé ẹni tí ó fẹ́ kó ẹ̀ṣẹ̀ aráyé lọ, ṣùgbọ́n ẹni tó ti kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Kì í ṣẹ̀ṣẹ̀ àwọn Júù tàbí Ísírẹ́lì nìkan, ṣùgbọ́n ẹni tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ó túmọ̀ sí wípé ojúṣe kọ̀ọ̀kan wà fẹ́ni kọ̀ọ̀kan nígbà tí o bá fẹ́ kó kó ẹ̀ṣẹ̀ rẹ lọ. Ìyẹn ló mú wa lọ sí ìbéèrè àkọ́kọ́: kí ni olóríjorí yóò ṣe tí ẹ̀jẹ̀ Jésù yóò fi kó ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ? Ìbéèrè kejì: níbo ni Jésù ti kó ẹ̀ṣẹ̀ aráyé lọ? Níbo ló ti kó o lọ? Ìbéèrè kẹta: báwo ni n ó ṣe wo Jésù? Ìwọ gẹ́gẹ́ bí olóríjorí, báwo la ṣe ń wo Jésù? Ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta náà nìyẹn. Ìbéèrè àkọ́kọ́: kí ni olóríjorí yóò ṣe tí ẹ̀jẹ̀ Jésù yóò fi kó ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ? Ìwé Jòhánù tí a kà yẹn, ẹ̀jẹ̀ padà síbẹ̀. Ní ijọ́ kejì, Jòhánù rí Jòhánù ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, ó wí pé, "Wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ." Òtítọ́ àkọ́kọ́ ni pé Jésù Kristi ti kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Òtítọ́ kejì ni pé o ní láti wo Jésù Kristi nípa ìgbàgbọ́ rẹ. O ní láti wo Jésù Kristi nípa ìgbàgbọ́ rẹ. Ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 28, ó kà báyìí wípé nígbà tó bá wo Jésù fún ìgbàlà, wàá rí ìgbàlà. Ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 28. Bẹ́ẹ̀ ni Kristi pẹ̀lú, lẹ́yìn tí a ti fi rúbọ lẹ́ẹ̀kan ṣoṣo láti rú ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀. Jésù ti rú ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, yóò sì farahàn nígbà kejì, ó tún padà bọ̀ láìsí ẹ̀ṣẹ̀ fún àwọn tí ó wo ọ̀nà rẹ̀ fún ìgbàlà. Àwọn tó bá wò fún ìgbàlà, yóò gbà wọ́n là. Ó ti fara rẹ̀ rúbọ fún ẹ̀ṣẹ̀ wa.
Lẹ́ẹ̀kan ṣoṣo ó ti ṣe èyí, ó ti ṣe fún wa. Gbogbo àgbáyé ló ṣe fún, gbogbo ẹlẹ́sìn tó wà láyé, gbogbo èèyàn tó wà láyé ni Jésù ṣèyí fún. Ẹni tó bá wá wò fún ìgbàlà yóò rí gbàlà. A rí àpẹẹrẹ yìí nínú Númérì orí 21. Nígbà tí ọmọ Ísírẹ́lì tí wọ́n lọ nínú aginjù, wọ́n wá débì kan, wọn ò rómi mu, wọ́n bẹ̀rẹ̀ sí í kùn. Ọlọ́run wá rán ejò amúbíiná sí wọn. Gbà tó rán ejò amúbíiná sí wọn, ó wá ń bù wọ́n jẹ, ọ̀pọ̀lọpọ̀ sì kú. Wọ́n wá lọ bá Mósè yìí pé àwọn ti ṣẹ̀ sólúwa, gbàdúrà fún wa kókó ejò nílẹ̀. Olúwa ní ó wá sọ fún Mósè yìí pé mi ò ní kó ejò nílẹ̀, ṣùgbọ́n tí mo bá sọ pé kẹ́ ẹ ṣe, ẹ ṣe é. Mósè, mú ejò, àwòrán ejò idẹ yẹn, kó wá ro ejò idẹ, kó wá gbé sókè, kó rì mọ́lẹ̀. 3 mílíọ̀nù ènìyàn làwọn èèyàn yẹn, kó wá rì mọ́lẹ̀ kó ga. Ẹnikẹ́ni tí ejò bá ti bù jẹ, kó wo ejò tó gbé sókè, gbogbo oró ejò nínú ayé rẹ̀, nínú ara rẹ̀ yóò wá jáde. Kò sí tó máa ṣe jù yẹn lọ. Gbẹ́jò bá ti bù wẹ́ sán, wo ejò tá a gbé sókè, gbogbo oró ejò wá jáde. Irú ẹni bẹ́ẹ̀ sì yè. Gbogbo àwọn tó ṣe wọ́n yè. Àpẹẹrẹ yìí lọ́lọ́run ṣe fún wa nípasẹ̀ Jésù Kristi. A ti gbé Jésù sórí igi àgbélébùú. Ẹnikẹ́ni tó bá wá wò ó nísinsìnyí yóò yè. Gbogbo àti ó wo ejò náà ní àkókò tí Mósè, gbogbo wọn pátápátá ni wọ́n yè. Psalm 34 ẹsẹ̀ 5, ẹ jẹ́ á gbọ́ ohun tó sọ fún wa. Orin Sáàmù 34 ẹsẹ̀ 5, ó kà báyìí wípé wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Yẹn ni pé wọ́n wo ìmọ́lẹ̀ tí a gbé sókè. Lákòókò yìí, à ń gbé Jésù sókè, òun ni ìmọ́lẹ̀ ayé. Nígbà tó bá wo ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ á tàn sọ́kàn rẹ̀, ìmọ́lẹ̀ ìrere á tàn sọ́kàn rẹ̀ ní kété tó ń gbàgbọ́. Gbogbo ẹ̀mí òkùnkùn tó ń jọba nínú ọkàn rẹ̀, ẹ̀mí ajá, ẹ̀mí ẹlẹ́dẹ̀, ẹ̀mí ejò, ẹ̀mí òjòlá, ẹ̀mí ọ̀kín, ẹ̀mí ọ̀pọ̀lọ́, ẹ̀mí ìjàpá, gbogbo àwọn ẹranko yẹn ó nítumọ̀. Ẹni tó bá ní ẹ̀mí kìnìún nínú, ó ṣe tán àti pa èèyàn láì ní bẹ̀rù, kò sí pẹ́ kan rẹ̀ yóò dá lẹ́bi. Ẹni tó bá ní ẹ̀mí ajá nínú, akọ ajá abìnrin òsì lẹ́sẹ̀. Ẹni tó bá ní ẹ̀mí ẹlẹ́dẹ̀, ìwà ọ̀bùn yóò wà nú ayé rẹ̀, kò ní tì lójú. Nígbà tó bá wo ìmọ́lẹ̀ ayé, ìmọ́lẹ̀ á tàn sọ́kàn rẹ̀. Ó túmọ̀ sí pé o gbọ́dọ̀ gbójú kúrò lára àwọn ẹsẹ̀ tó gbẹ́kẹ̀lé. Ó láti wo Jésù. Àwọn tẹ́jọ́ bù jẹ, wọn à máa wo bí tẹ́jọ́ ti bù wọ́n jẹ pé ha kí wọ́n máa wo rejò. Olúwa sọ pé tẹ́jọ́ bá ti bù ẹ́ jẹ, wókè, má wọlẹ̀, má wo oró ejò tó bù ẹ́ sán. Ó dàbí ọkùnrin kan tí a sọ nípa rẹ̀. Ejò bù jẹ lọ́wọ́, ń lé ejò káàkiri. Àkókò tó fi ń léjò káàkiri, oró ejò ń lọ sínú ọkàn rẹ̀, yóò kàn rí pé òun ṣubú lulẹ̀ tó ń kú ni. Bẹ́jọ́ bá bù ẹ jẹ, wá ọ̀nà àbáyọ. Ejò bù àwọn èèyàn jẹ, ṣùgbọ́n ejò tá a gbé sókè, wọ́n sì wò ó, wọ́n sì yè. Iṣẹ́ rere rẹ kò lè fún ọ nígbàlà. Ojúṣe ẹ̀sìn kò fún ẹ nígbàlà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló ń gbà wá là. Òdodo ara rẹ, òdodo Jésù ní gbogbo wa nílò. Ó ní òdodo wa, Jésù ní òdodo wa. Ìtọrẹ àánú rẹ tó ń ṣe kò lè fún ọ ní ìgbàlà, nítorí pé nínú ẹ̀ṣẹ̀ ló ti ṣe é. Gbogbo ẹ̀ ló sáà ti ṣẹ̀ta kùnà ògo Ọlọ́run. Ìtọrẹ àánú tó ṣe nínú ẹ̀ṣẹ̀ kò wọ̀wé, kò lè gbà ọkàn rẹ là. Àwẹ̀ tó gbà, ọgbà biribiri, ọlọ sórí òkè, ọlọ sí pẹ̀tẹ́lẹ̀, ọlọ́wẹ̀ lódò, gbogbo yẹn ò lè gbà ẹ́ là. Wo Jésù tá a gbé sókè.
Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ rẹ lọ. Ní ọjọ́ tó o bá wò ó, jọ́nà lẹ̀ṣẹ̀ rẹ máa kúrò. Ìbéèrè kejì ni pé, níbo ni Jésù ti kó ẹ̀ṣẹ̀ wa lọ? Àìsáyà 53, ìwé wòlíì Àìsáyà orí 53, orí 53, 53, ẹsẹ̀ ìkẹrin rẹ̀. Lóòótọ́ ó ti ru ìbànújẹ́ wa, ó ti gbé ìkáàánú wa lọ, ṣùgbọ́n àwa kà sí bí ẹni tí a nà, tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a pọ́n lójú. Ṣùgbọ́n a sá lé ọgbẹ́ nítorí ìrékọjá wa, a pa lé ara nítorí àìṣedéédé wa. Ìnà àláfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ la mú wa lára dá. Gbogbo wa sì ti ṣìnà kirikiri bí àgùntàn, olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Olúwa sì mú àìṣedéédé wa, gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo pàdé lára rẹ̀, gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ fún Árónì yìí pé kó gbé ọwọ́ lérí ewúrẹ́ yẹn, kó wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo Ísírẹ́lì àti ọmọdé àti àgbà, kó jẹ́wọ́ àìṣedéédé wọn lórí ewúrẹ́ yẹn. Ewúrẹ́ yẹn yóò wá kó o lọ. Ohun kan náà ni Jésù ṣe lórí igi àgbélébùú. Lórí igi àgbélébùú ni Jésù kó ẹ̀ṣẹ̀ wa lọ, gẹ́gẹ́ bí lórí àlùfáà Árónì ti ṣe, tó fọwọ́ rẹ̀ méjèèjì lé orí ewúrẹ́ yẹn, tó wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo Ísírẹ́lì lérí ewúrẹ́ yẹn, tewúrẹ́ yẹn sì kó lọ. Ohun kan náà ni Jésù ṣe fún wa. Èmi pẹ̀lú fẹ́ jẹ́rìí ìgbàlà fún ẹ. Mo jẹ́ ẹlẹ́ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo dẹ̀ mọ ẹ̀ṣẹ̀ tí mò ń dá, ṣùgbọ́n ọjọ́ tí mo wo Jésù, ọjọ́ yẹn ló kó ẹ̀ṣẹ̀ mi lọ. Ó gbà mí kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ èyí tó dè mí nígbèkùn. Ó gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ èyí tó jẹ́ pé ó mú bẹ̀rù wá sínú ọkàn mi. Ó gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tó mú ìdálẹ́bi wá sọ́kàn mi. Ó gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tó mú ìbẹ̀rù kú wá sọ́kàn mi. Ó gbà mí là, ó ní ẹ wò ó, ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí. Ọjọ́ tíwọ náà bá wo Jésù bí ọjọ́ ìní, ọjọ́ tó ń gbọ́rọ̀ yìí, ọjọ́ tó ń tá ń gbàásù Jésù Kristi, ọjọ́ tó bá wo Jésù, ọjọ́ náà ní ó kó ẹ̀ṣẹ̀ tiẹ̀ náà lọ. Ó ti kó lọ already, ṣùgbọ́n ọjọ́ tí wọ́n bá wo Jésù ló máa mú tiẹ̀ lọ. Ọjọ́ tó bá wo Jésù ló máa mú tiẹ̀ lọ. A sọ fún wa nípa obìnrin kan, ẹni tí Ọlọ́run kọ wíìlì fún. Ọkùnrin kan ó fẹ́ràn obìnrin yẹn, ó ti á ṣe wíìlì fún. Ohun gbogbo tó ní, ó ti fi sákàǹtì obìnrin yẹn, ṣùgbọ́n obìnrin yẹn kò mọ̀. Ọjọ́ tó mọ̀, ọjọ́ náà ló di ọlọ́rọ̀. Ọjọ́ tó mọ̀, ọjọ́ náà ló di olówó. Ṣùgbọ́n gbogbo ìgbà tí ó mọ̀, ó ń jìyà, ó ń lọ́nú ìbànújẹ́, kò ní nǹkan kan. Kò mọ̀ pé a ti fi nǹkan pamọ́ sínú owó fóun, kò mọ̀ pé a ti fi nǹkan kan pamọ́ fóun. Ìdí ìta fi ń wàásù ìrere, kó o lè mọ̀ pé Jésù ti kó ẹ̀ṣẹ̀ rẹ lọ, kó má bàa tì ọ́ lọ́pàpà mọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lọ àlọ́kàn rẹ ń sìn, Jésù ti kó o lọ. Ọjọ́ tó o bá wo Jésù, ọjọ́ tó o bá wo Jésù, ọjọ́ náà ni ó kó lọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tó dé ọ nígbèkùn, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò fà láfíà sínú ọkàn rẹ, ọjọ́ náà ló máa kó lọ. Àwọn Farisí wá sọ́dọ̀ Jésù Kristi, wọ́n wá ń béèrè wípé, ṣé ó wá ń sọ fún apá wa náà jẹ́ lẹ́ṣẹ̀? Àwa pa òfin mọ́, gbogbo òfin Mósè là ń pa á mọ́. Jésù wá wí fún wọn pé nínú ìwé Jòhánù orí 9 ẹsẹ̀ 41, ẹ jẹ́ á wò láti ẹsẹ̀ 40. Nínú àwọn Farisí tó wà lọ́dọ̀ rẹ̀, wọ́n gbọ́ nǹkan wọ̀nyí, wọ́n sì wí fún wọn pé, àwa pẹ̀lú fọ́jú bí? Jésù wí fún wọn pé, ìbá ṣe pé ẹ̀yin fọ́jú, ẹ̀yin pàtí lé ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin wí pé àwa ríran, nítorí náà ẹ̀ṣẹ̀ yín wà síbẹ̀. Ẹnikẹ́ni tó bá ti kọ̀ Jésù, tí ò bá wo Jésù, ẹ̀ṣẹ̀ rẹ̀ yóò wà síbẹ̀, bó tiẹ̀ jẹ́ pé Jésù ti kó o lọ. Ó ti kó lọ lórí igi àgbélébùú, ó kó lọ nípa ìyà tó jẹ, Ó ti kó lọ nípa ẹgba tí a nà án. Ó kó ẹ̀ṣẹ̀ wa ló kó àìsàn wa lọ. Ọjọ́ tó o bá gba Jésù lólúwa àtùgbàlà rẹ, ọjọ́ náà ni Jésù ó kó ẹ̀ṣẹ̀ tìrẹ lọ. Ló fi sọ pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a di ẹrù wúlé lórí, èmi ó fi ìsinmi fún yín. Yóò fún ọ ní ìgbàlà, yóò fún ọ ní ìdáláre, yóò fún ọ ní ìdáǹdè, yóò fún ọ ní ìjẹgàba, yóò fún ọ ní àlàáfíà àti ìlera ọkàn, yóò fún ọ ní ìbálàjà pẹ̀lú ọlẹ́dàá rẹ. Nítorí náà, wo Jésù lónìí, wo Jésù lónìí yìí, wo Jésù Kristi lónìí yìí. Ìyẹn ló mú wa lọ sí ìbéèrè kẹta. Alàgbà oníwàásù, báwo ni wọ́n ṣe wo Jésù? Ìbéèrè yẹn dára. Báwo ni wọ́n ṣe wo Jésù? Òní tí má ti wo Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ tó wà ní ayé mi á pòórá. Gbogbo ẹ̀mí òkùnkùn tó ń ṣàkóso ayé mi, wọ́n á sá jáde. Òní tí má ti wo Jésù, gbogbo àìsàn ó pòórá. N ó làlàáfíà, n ó nílera, n ó ní ìbálàjà pẹ̀lú Olódùmarè, n ó lẹ́mìí mímọ́, yóò fún mi lẹ́mìí mímọ́. Ẹ̀mí àìmọ́ ò ní ṣàkóso mi mọ́, ẹ̀mí Ọlọ́run ó máa darí mi. Báwo ni wọ́n ṣe wá wo Jésù nígbà náà? Ohun tó rọrùn ni. Ọlọ́run ti ṣe lọ́nà tó gbà rọrùn fún wa, bó ṣe ṣe fún ọmọ Ísírẹ́lì. Ọmọdé lè wòkè. Ẹ̀rí pọ́n ọmọdé kéékèèké, tí ọkọ̀ òfurufú bá ń fò lọ, wọ́n bẹ̀rẹ̀ sí í juwọ́ sí i. Kọ̀sẹ́ntì ò lè wòkè. Ọmọ kékeré lè wòkè, àgbàlagbà lè wòkè, kò nira rárá. Sáwo ejò tá a gbé sókè. Ohun tí Ọlọ́run sọ nìyí: wo Jésù nípa ìgbàgbọ́, wo Jésù Kristi nípa ìgbàgbọ́. Ní orí 3 Jòhánù, ẹsẹ̀ 13, ẹ jẹ́ á wò láti ẹsẹ̀ 14. Orí 3 Jòhánù, orí 3, ẹsẹ̀ 14. Bí Mósè sì ti gbé ejò sókè ní aginjù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ la kò lè ṣaláì gbé ọmọ ènìyàn sókè pẹ̀lú, kí ẹnikẹ́ni níbikíbi, níbi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, kí ẹnikẹ́ni, obìnrin tàbọ́kùnrin, gbogbo ẹlẹ́sìn tó wà láyé, tí ó bá gbà á gbọ́, ohun tó túmọ̀ sí nìyẹn, kí ó má bàa ṣègbé mọ́, kó lè ní ìyè àìnípẹ̀kun. Ohun tí Ọlọ́run sọ náà nìyí. Tó o bá ti gba Jésù gbọ́, o ti wo Jésù. Bó o bá ti gbàgbọ́ kó kó ẹ̀ṣẹ̀ rẹ lọ, ní kété tó ń gbàgbọ́ yẹn, ẹ̀ṣẹ̀ rì ní sínú ọkàn rẹ mọ́. Ìmọ́lẹ̀ rere tàn sọ́kàn rẹ nìyẹn. Wò ó pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀, ní ìrẹ̀lẹ̀ ọkàn, má gbéraga. Gba ọ̀nà tọ́lọ́run là sílẹ̀ fún ìgbàlà ọkàn rẹ, má gbéraga sí Olódùmarè. Lúùkù orí 18, ẹsẹ̀ 13 àti 14. Ọkùnrin agbowó òde yìí lọ sí tẹ́ḿpìlì, ó lọ gbàdúrà, ó ní, "Olúwa, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀." Olúwa sì ṣàánú fún, ó sì lọ lé pẹ̀lú ìdáláre. Ìyẹn ní ìrẹ̀lẹ̀ ọkàn. Wò ó pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn. Má dára rẹ láre. Má sọ pé òun ṣiṣẹ́ rere, má sọ pé òun ṣiṣẹ́ ìsìn, má sọ pé òun sojúṣe ẹ̀sìn, má sọ pé òun kọ́lé fọlọ́run. Gbogbo iṣẹ́ rere rẹ láì tí ì wo Jésù, asán ló já sí. Wò ó pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn. Wo Jésù pẹ̀lú ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó wà lọ́kàn rẹ̀. Ẹni tí ejò bù jẹ, tí oró ejò ń dà láàmú, bó mọ̀ pé oró ejò tó wà lára rẹ̀ yóò ní ìmọ̀lára oró ejò yẹn, yóò wá gbójú sókè. Nígbà tó gbójú sókè, tó ń sọ ni pé, "Olúwa, wò mí sàn o, oró ejò wà lára mi o." Ìkíní Jòhánù orí 1, ẹsẹ̀ 8 àti 9, ó kà báyìí wípé bí a bá sọ pé a ò lẹ́ṣẹ̀, à ń tanra wa jẹ ni, òdodo kan Ọlọ́run ò sì sínú wa. Gbọ́n bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àti aláàánú ni òun láti wẹ̀ wá nù, láti dáríjì wá kó nú ẹ̀ṣẹ̀ wa gbogbo, láti wẹ̀ wá mọ́. Ó ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní Káfárì.
Ó ti parí iṣẹ́ ìgbàlá wa. Wo Jésù nípa ìgbàgbọ́ lónìí. Wo Jésù nípa ìrẹ̀lẹ̀ ọkàn. Wo Jésù nípa kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ pé Olúwa, gbà mí là lónìí. Má jẹ́ kí ẹ̀ṣẹ̀ ó rán mi lọ sí ọ̀run àpáàdì. Wò ó pẹ̀lú ìjẹ́wọ́ Jésù. Róòmù orí 10 ẹsẹ̀ 8 náà wípé kí ló wí? Ọ̀rọ̀ náà wà lẹ́nu rẹ, ó wà létí ọ̀dọ̀ rẹ, àní ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù pé bí ìwọ bá lè fẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí wọ́n sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ọkàn la fi gbàgbọ́ sí òdodo, ẹnu la fi jẹ́wọ́ sí ìgbàlà. Nítorí ìwé mọ́ wípé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ojú kì yóò tì í. Ẹnikẹ́ni tó bá gba Jésù gbọ́, ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, tó bá wo Jésù fún gbàlà, ẹnikẹ́ni tó bá wo Jésù fún ìdáláre, ẹnikẹ́ni tó bá wo Jésù fún ìwòsàn, tó wò fún ìgbàlà, tó wò fún ìdáǹdè, tó wò fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, ojú ò ní tì í lọ́dọ̀ Ọlọ́run. Tó bá fayé sílẹ̀, ojú ò ní tì í, nítorí kò sí ìyàtọ̀ nínú Júù àti Hélénì, torí Olúwa kan náà lolúwa gbogbo wọn. Ó sì pọ̀ ní ọ̀rọ̀ fún gbogbo àwọn tó bá ké pè é. Gbàdúrà lónìí, ké pe orúkọ Olúwa. Ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa la ó gbàlà. Wò ó nípa kíké pe Olúwa, wo Jésù nípa gbígbàdúrà. Àdúrà tó bá fẹ́ gbà, ẹ ò nílò àti pariwo. Ó lè wà nílé ìdáná, ó lè wà nílé ìwẹ̀, ó lè wà ní sitting room, ibikíbi tó o bá wà. Kí là ń pè ládùúrà? Bíbá Ọlọ́run sọ̀rọ̀. Nígbà tó bá ti wò ó pẹ̀lú àdúrà, pẹ̀lú ìgbàgbọ́ pé Olúwa, mo wo Jésù lówùúrọ̀ yìí, mo wo Jésù lákòókò lọ́sàn-án yìí, mo wo Jésù lálẹ́ yìí. Ìgbàkúgbà tó bá wo Jésù, ó yè. Gbogbo àtẹ́jọ́ bù jẹ kì í sọ kì í ṣe wákàtí kan náà. Ẹlòmíì ejò bù jẹ lálẹ́, ẹlòmíì ejò bù jẹ láàárọ̀. Ó dẹ̀ wo ejò tá a gbé sókè, ó sì yè. Ìgbàkúgbà tó bá wo Jésù, wàá yè. Wo Jésù pẹ̀lú àdúrà. Ẹsẹ̀ 13, Róòmù orí 10 ẹsẹ̀ 13, nítorí ẹnikẹ́ni tó bá ṣàképe orúkọ Olúwa la ó gbàlà. Ní èdè Gíríkì tá a fi kọ Bíbélì yìí, ó sọ pé sóòsò, ìgbàlà, ìwòsàn, ìdáǹdè, ìbùkún, ìmúláradá, ohun tó wà níbẹ̀ nìyẹn. Ìgbàlà wà ńbẹ̀, ìwòsàn wà ńbẹ̀, ìdáǹdè wà ńbẹ̀, ìmúkúrò ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀, gbogbo ẹ̀ pátápátá, ìbùkún lára àti lẹ́mìí ló wà lórí ẹsẹ̀ yẹn. Lónìí, bó ṣe ń wo Jésù, ó gbàdúrà ní Jésù Olúwa, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, mo mọ̀ pé ó ti kó ẹ̀ṣẹ̀ mi lọ, mo ń wò ọ́ lónìí. Ìgbàgbọ́ mi ń wò ọ́, ìwọ ọ̀dọ́ àgùntàn. Mo wò ọ́ lónìí fún ìgbàlà. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo ti dá ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. Olúwa, dáríjì mí, kó ẹ̀ṣẹ̀ mi lọ. Mo gbàgbọ́ wípé ó ti kó ẹ̀ṣẹ̀ mi lọ. Mo gbà Olúwa àti Olùgbàlà mi lónìí yìí. Olúwa, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Olúwa yóò sì ṣàánú fún ẹ. Ẹ̀ṣẹ̀ rẹ yóò lọ kúrò lọ́kàn rẹ. Wàá kàn ní pé láwù nǹkan kan kó ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn rẹ. Àṣírí ni èyí. Kì í ṣe pé òun lọ ṣọ́ọ̀ṣì, kì í ṣe pé ọkàn ṣẹ̀sìn lásán. Ní ọjọ́ tó bá wo Jésù pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìgbọràn, pẹ̀lú ìgbọràn sí àṣẹ Ọlọ́run, tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tó sì kọ̀ sílẹ̀, tó sọ pé Olúwa, mo gba Jésù lónìí ní Olúwa àtòlùgbàlà mi, ní àkókò náà, ní ìṣẹ́jú náà, ní wákàtí náà, agbára ẹ̀ṣẹ̀ á wá sópin nínú ayé rẹ, agbára ẹ̀ṣẹ̀ á wá sópin nínú ọkàn rẹ. Wo Jésù lónìí, wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Jẹ́ kó kó tiẹ̀ náà lọ lónìí yìí. Jẹ́ kó bá ọ kó ẹ̀ṣẹ̀ tiẹ̀ náà lọ.
Ó ti kó lọ tipẹ́, ó ti ṣe àṣeparí. Gbà á láyè láti kó o lọ. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ kó wọnú ọkàn rẹ̀. Wo Jésù lónìí fún ìgbàlà, yóò sì kó ẹ̀ṣẹ̀ rẹ lọ pátápátá. Ìwọ pẹ̀lú ó sì jẹ́rìí pé ní tòótọ́ ó ti di ọmọ Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run á jẹ́rìí nínú rẹ, ọ̀rọ̀ Ọlọ́run á fìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn rẹ. Wo Jésù lónìí kí a sì lè kó ẹ̀ṣẹ̀ rẹ lọ. Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run ẹ tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ torí pé ò fi wá sílẹ̀. Òun náà ọ̀rọ̀ ìtútẹ́ sí wa lójoojúmọ́. A gbàdúrà Olúwa, gbogbo àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, bí wọ́n bá ti wò ẹ́ gẹ́gẹ́ bí ìlérí rẹ, ẹ kó ẹ̀ṣẹ̀ wọn lọ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká mọ̀ pé ní tòótọ́ ní Jésù kó ẹ̀ṣẹ̀ àwọn lọ. Ẹ fi agbára ìgbàlà hàn nínú ọkàn wọn. Ẹ fi agbára ìdáríjì ẹ̀ṣẹ̀ hàn. Ẹ fún wọn ní àmì ìdáláre. Ẹ fún wọn ní àmì ìdáǹdè. Ẹ tú ọkàn wọn sílẹ̀. Ẹ sọkàn wọn dòmìnira. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ìgbàlà àti ìwòsàn lẹ mú wá. Olúwa, mo gbàdúrà, ẹ wò wọ́n sàn kẹ́ ẹ sì mú wọn lára dá. Bí wọ́n ṣe ń wò ẹ́, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, jẹ́ kán gba ìgbàlà àti ìwòsàn lórúkọ Jésù. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín.